Ta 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 ta. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with your baby girl Arewa. I welcome you to my channel. If you're new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys. Don't forget, for any of your advert, your support, your donation, any discussion whatsoever, any gbogbo, any Solo Makinde whatsoever, contact me. My contact is going to be on the screen and also in the comment section area. Anyway, thank you once again, guys. My name is Arewa Bene. Ọmọ wọn nífẹ̀ẹ́ òye. Mo kí gbogbo yín once again. Thank you once again. Sorry for not seeing me for 2 days. Iṣẹ́ ló pọ̀ díẹ̀. It's my daily 2K for eating. Bẹ́ẹ̀ni, iṣẹ́ ló pọ̀ díẹ̀, daily 2K. Thank you once again, guys. Please come out. Ẹ wá raṣọ o, ebi ń parẹ́ wa o. Kí n tó máa tọrọ owó o, ẹ̀yin fans mi, kí n tó máa tó mo máa bẹ̀rẹ̀ sí ní tọrọ owó o. Àbí mi ò ṣàlè lọ jẹ, kí n lọ jalè, kí n lọ gbébọn. Tí n bá lọ gbébọn, tán bá mú mi níbẹ̀, ẹ̀yin fans mi lọ́ máa, ẹ̀yin fans mi yìí, òun làwọn èèyàn máa sọ̀rọ̀ sí pé ẹ tí ẹ lè donate owó fún. At least ẹ bá ní pé ẹ nífẹ̀ẹ́ yìí, ó yẹ kẹ́ ẹ lè ṣe kíní donate owó díẹ̀ fún, ó yẹ kẹ́ ẹ lè fún ní kankan to empower her. Ẹ jọ̀ọ́ o, mo tún ń tajà ní ìsìn, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi rajà kí n bá lè rí daily 2K láti fi jẹun o. Thank you once again, guys. I love you. Bye. Let's enter into the Solo Makinde. Ẹ bọ́ bí o, Kérúbù and Seraphim, come here. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig, blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big woman hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn orun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ń ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well.
I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah ah, èló ló rarun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra woman hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Let's get into it. Let's move on. Now, lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí, on the issue of àpótí ẹ̀rí, we all know Oriyomi Hamzat is currently in the UK. His beloved program in his radio station, ìyẹn tí wọ́n ń pè ní Kòkòrò Alátẹ Real Life Stories. Now, ẹ̀yin Kérúbù and Séráfù, ẹ bọ́ síbí o. Kí ló ń pè ní àpótí ẹ̀rí? Kí ló ń jẹ́ àpótí ẹ̀rí? Olùdásílẹ̀ Kérúbù àti Séráfù, ìyẹn Mósè Orímọládé, ǹjẹ́ ó ní àpótí ẹ̀rí nígbà tó dá ìjọ náà sílẹ̀? Ǹjẹ́ o Moses Orímọládé, ǹjẹ́ ó fi ìpìlẹ̀ nǹkan tí wọ́n ń pè ní àpótí ẹ̀rí sílẹ̀ kó tó lọ, kó tó jíṣẹ́ Ọlọ́run tó wá jẹ́, kó tó lọ padà sí apá òsì Elédùmarè? Ǹjẹ́ ó fi ìlọsílẹ̀ pé àpótí ẹ̀rí ló ń pè yìí o? Ẹni tó bá ṣí ìwọ yóò gan mọ́ná ni o. Ẹni tó bá tọ̀ ṣe ẹ̀já gbẹ lára ẹ̀ ní wom. Ǹjẹ́ ó fi sílẹ̀? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin Kérúbù and Séráfù tẹ́ ń bọ́ta tí ẹ̀ ń pariwo kiri, ah, honestly, kai, ẹ mọ kíyàn wo kíyàn kí n wo 10 videos tó jẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí issue àpótí ẹ̀rí, kò ṣàpótí ẹ̀rí yìí. Gbogbo wọn ń sọ̀rọ̀ sí Oríyọmí Hamzat. Ó ti jẹ́ tán, kinní kan máa ṣe, igbá kan máa ṣe, ó disgrace àpótí ẹ̀rí ni, ó fẹ́ tọ́ bá àpótí ẹ̀rí ni, ó ṣe gbá kan kinní kan, ó ń jà nítorí ẹ̀sìn, ó ṣe kinní kan kinní kan tó ló jẹ́ Kristẹni, olóṣè bí ṣe yẹn, igbá kan owó kan, kinní kan kinní kan. Ẹ mọ̀ kéèyàn wo bíi 10 videos, kó wá jẹ́ pé ẹyọ kan péré ni a lè rí tó sọ̀rọ̀ ọpọlọ. Gbogbo àwọn tó kù, ó ṣe mí láàánú fún Kérúbù àti Séráfù. Honestly speaking, I don't expect such behaviour from Kérúbù and Seraphim. Well, kò dẹ̀ lè jù mí náà, because I remembered the issue of Sister Yinka TNT lọ́jọ́ kìíní àná tí Sister Yinka TNT released the video that Olaiya, that actor Olaiya Igwe, was also in that video shoot. You understand? Then I think one boy wore a sutana in the style of Kérúbù and Seraphim, tó dẹ̀ ń fa àyà sínú orin okó àti òbò, domi dáadáa, má domi dáadáa. Ẹ̀yin Kérúbù, ẹ bọ́ta, ẹ pariwo máa tí yẹn, igbá kan àwo kan, ó take video yẹn down, move on. Eléyìí wá yà mí lẹ́nu tó wá jẹ́ wípé èpè wo lẹ́ ń ṣẹ́ fún Oríyọmí Hamzat? Number one, Hamzat ò sí ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, UK ló wà. Kẹ́ má sọ pé bóyá ó lọ di ó lọ kúkú àpótí ẹ̀rí kò ṣàpótí ẹ̀rí. Kẹ́ má jẹ́ pé bóyá ó lọ act ẹ̀ wá ni pé kò real, pé issue yẹn, real life story yẹn, nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé kò real, pé bí nítorí pé ó jẹ́ mùsùlùmí, ó fẹ́ bójú Kìrìsìtẹ́nì jẹ́ ló ṣe lọ kúkú ọ̀rọ̀ yẹn. Kò sí Nàìjíríà, UK ló wà. And this is not the four ní o radio station Àgídìgbò ẹ̀yẹn. At least wọ́n á ní program wọn ní different programs tó máa ń ṣe every day for 7 days a week continually. At least á lé ní 25, 30. Èyí tẹ́mi mọ̀ tó jẹ́ jẹ́ngbẹ́lẹ́ pé Oríyọmí fúnra rẹ̀ ló jẹ́ anchor ètò náà ní ti Kọ́kọ́rọ́ Alátẹ yìí àti Alábàárò Mi àti kí ló ń porúkọ eléyìí o, Ṣókàn Wá, Ṣókàn Wá. Mo mọ̀ pé mẹ́ta yẹn, Oríyọmí ló máa ṣe kí ló máa anchor àwọn yẹn, gbogbo àwọn programs wọn sókùn, different different people for different programs, which is very very nice. This is not àpótí ẹ̀rí, kò ṣe àpótí ẹ̀rí. Èyí tẹ̀ ń sọ pé bóyá Oríyọmí fẹ́ ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yẹn, ó disgrace àpótí ẹ̀rí àbó disgrace Kérúbù and Seraphim igá kan torí ẹ̀sìn ni. Ó ṣe mí láàánú pé ojú ò ti gbogbo ẹ̀yin Kérúbù and Seraphim tẹ́ ń bọ́ta tẹ́ ń sọ̀rọ̀. You people have no shame. Ibo ló ń gbé shame Kérúbù? Àbíkọ́ Kérúbù and Seraphim ní shame náà. Ibo lẹ gbé shame yín sí? Torí kò yé mi. Ibi tó bá yẹ kẹ́ ẹ kọrin sí, ẹ̀ ní kọrin síbẹ̀. Ó wá ṣe ni láàánú wípé torí àwọn Kìrìsìtẹ́nì ò kí ń jàjà ẹ̀sìn nílẹ̀ wa. Àwọn tá a máa ní story máa ń gbé jáde all the tán ní problem pẹ̀lú everybody pẹ̀lú kò tó máa ń jẹ́ ẹ̀sìn nílẹ̀ káàrọ̀ jí wa, òun ní Islam. Àwọn mùsùlùmí, àwọn ni mo mọ̀. Mùsùlùmí ń bá Kìrìsìtẹ́nì jà, mùsùlùmí ń bá àwọn oníṣẹ̀ṣe jà, mùsùlùmí tí wọ́n ń ṣe kí ni, mùsùlùmí kan tún bá mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ jà dáadáa ṣáà mọ̀ ni nítorí ẹ̀sìn. Mùsùlùmí ń bá Kírísítẹ́nì jà nítorí ẹ̀sìn, mùsùlùmí ń bá ìṣẹ̀ṣe jà nítorí ẹ̀sìn, mùsùlùmí wá dé e ládé, mùsùlùmí tún bá mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ jà nítorí ẹ̀sìn yìí náà ni o. Ẹ̀yin tí bá sọ pé irọ́ ni mùsùlùmí ò bá mùsùlùmí jà, bóyá ẹ̀ sí lórí social media, bóyá ní wo ilẹ̀ lẹ́wà, bóyá nítorí ẹ̀ ní torí gbogbo ala àwọn tí wọ́n ń pè ní Saheed Shittu. Ìgbà ilẹ̀ máa gbọ́ èsì ọ̀rọ̀ fún Saheed Shittu, èsì ọ̀rọ̀ fún Ustaz Adépọ̀jù, èsì ọ̀rọ̀ sí Imam Ògbómọ̀ṣọ́, èsì ọ̀rọ̀ fún Akéwùgbàgò ìgbà kan, èsì ọ̀rọ̀ látẹnu Àlùfùlání, èsì ọ̀rọ̀ fún Adégúnwà kíníkan kíníkan. Wọ́n ń ṣe kíní, mùsùlùmí bá mùsùlùmí gbé wọn jà nítorí ẹ̀sìn to the extent pé wọ́n ń gbéra wọn lọ kóòtù, wọ́n ń sún ara wọn lọ kóòtù, wọ́n lọ ń búlò owó gba lọ́ọ̀yà gbéra wọn lọ kóòtù nítorí ẹ̀sìn ni o. Tẹ́ ẹ bá tú pé kí ló fàjà o, tẹ́ ẹ bá tú ọ̀rọ̀ yẹn délẹ̀ gbẹ́rẹ́fú, torí ẹ̀sìn ni, torí ẹ̀sìn òun ni. Tí ẹ bá tiẹ̀ mọ̀ gbogbo ẹ̀, mùsùlùmí tó ń ṣépè fún mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, gbogbo la rántí, ó ti lé ní 3 weeks báyìí or less or more a little bit tí picture ó dà pé ìgbà yóò pẹ́ nígbà tó ń produce tí wọ́n gbé fíìmù House of Ga'a yẹn jáde ni. Ó dà pé mi ò mórúkọ fíìmù náà anyway, but it is a akọ̀rí ìyẹn Làbíbù, àáfàá Làbíbù olóṣùká lórí tó máa di òṣùká kiri, Làbíbù olóṣùká lórí tó bọ́ta nítorí picture kan, marketing picture kan ó jáde tí Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n yà sínú rẹ̀. Ọmọbìnrin kan báyìí náà wà nínú picture yẹn tí ọmọbìnrin yẹn wọ nìkọ́, ìyẹn ẹlẹ́hà, ó wọ nìkọ́ nínú ẹ̀, nínú picture ni o. Eré kan ni. Number one, Fẹ́mi Adébáyọ̀ kan ló ní fíìmù, kò ń ṣe personal job ẹ̀. Is an entertainer. At least for the past be 2 years báyìí or more, eré tó jẹ́ pé fúnra Fẹ́mi Adébáyọ̀ gangan ló ó produce ẹ̀. Gbogbo wa la mọ̀ wípé eré ẹ̀ orí Netflix ni òun ló ń ṣeré sí nìsín, although there are other jobs, normal local jobs tó ń ṣe dáadáa, ṣùgbọ́n èyí tó yẹ pé bóyá òun fúnra ara ẹ̀ ló ní tó produce fúnra ara ẹ̀ fúnra ara ẹ̀, bí Bọ́láńlé Peters, Bóun náà ṣe produce House of Ga'a, the same way tí kí lórúkọ Àrẹ̀mú tóun náà produce Aníkúlápó, ìyẹn ni mo mean o. Eré tó jẹ́ ti Fẹ́mi Adébáyọ̀ fúnra ẹ̀, tó produce fúnra ẹ̀ in his own money and everything, is on Netflix, at least for the past 2 years. Gbogbo eré tí Fẹ́mi ṣe fúnra ẹ̀ ti tara tiẹ̀, orí Netflix ni. I mean, we all know that, right? So eré yìí kò ń ṣe pé bí Fẹ́mi ló ní fíìmù àbóhun ló produce ẹ̀. Bó bá tiẹ̀ wá jẹ́ pé Fẹ́mi ló ní ló produce ẹ̀, ẹ wá fíìmù yìí, wọ́n ti yà tán, kò tí ì jáde o. Wọ́n ti ya fíìmù yìí tán o. Wọ́n sì wọ́n ń ṣà lọ́wọ́ ni, wọ́n ti yà tán o. Ṣé orí èmi bẹ́ẹ̀ yẹn? Fíìmù náà ò tí ì jáde o. Làbíbù Olóṣùkà lórí mùsùlùmí bá bọ́ọ̀ta, gbogbo ara mọ̀ pé Fẹ́mi Adébáyọ̀ is a Muslim. I think he's from Ìlọrin. Ní Làbíbù Olóṣùkà lórí àfa Làbíbù Olóṣùkà ló bá bọ́ọ̀ta. Ṣé bí ẹ fi tíra yín gbọ́, àwọn èpè rabàtì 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 ló bẹ̀rẹ̀ sí ní gbé Fẹ́mi Adébáyọ̀ ṣẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe ìpè fún ọmọ ọlọ́mọ nítorí orí poster eré kan tí ò tí ì jáde, tí wọ́n ya Fẹ́mi Adébáyọ̀ sí ibẹ̀, tí wọ́n dẹ̀ ya ọmọbìnrin kan tó wọ nìkan síbẹ̀. Ó dẹ̀ bọ́ta, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ìpè sí orí Fẹ́mi Adébáyọ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún ọmọ ọlọ́mọ ní àwọn èpè, àwọn èpè tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ fi etí kọ́ ọ, nítorí pé ọmọbìnrin kan wọ nìkan nínú eré, ó wọ aṣọ ẹlẹ́yà nínú eré. Muslim Yorùbá ni o, Yorùbá Muslim ni o. Ṣé ó yẹ ọ̀rọ̀ mi yé yín bẹ́yẹn? Yorùbá Muslim ni o. Torí pé èèyàn kan wọ nìkan, nǹkan tó kan Islam pẹ̀lú nìkan kò yé mi. Òun ni Allah tá à ń worship, àbí nìkan is the most important figure nínú Islam, nínú ẹ̀sìn tẹ́ ẹ pè lẹ́sìn ẹ̀sìn ìfẹ́ onílọ́kànbalẹ̀, peaceful religion? Kí nìyẹn ní ṣe pẹ̀lú nìkan? Àwọn tó ń wọ kí Islam tó dé, kí Jubril tó wá minister sí Muhammed, òun màá lọ tí wọ́n nìkan ní gbogbo desert yẹn, ní middle, kí ló ti ń pè lọ́mà tí ń wọ̀, and it is in and ẹ mọ̀ pé ibẹ̀ yẹn, it is a desert nítorí skin wọn, because of the harsh weather. That's why they dress like that. Abi did you forget that this niqab that we're talking about, it is an olden days dressing of the people of the Catholic Church in Rome? Did you people forget the dressing? It's a mode of dressing. It has nothing to do with Islam. They've been dressing like that. Women have been wearing niqab ní gbogbo desert area yẹn before Islam comes into it. Wọ́n ti ń wọ niqab ní Mecca, ní Medina, ní gbogbo bẹ̀ yẹn, ní Middle East. Wọ́n ti ń wọ niqab níbẹ̀ way before Islam, way before Muhammad started that Islam, way before kan tó sọ Bible láti òkè tí wọ́n jù sílẹ̀ ńlẹ̀, way before that, not ti múra, not ti wọ niqab ní gbogbo Middle East. Tani kò mọ yẹn? Then ẹ wá bọ́ ta yín Yorùbá, ẹ wá gbé sórí because mi ò mọ̀ kó tó kan niqab àbí dressing aṣọ ẹlẹ́hà. Ṣé aṣọ ẹlẹ́hà ni wọ́n worship nínú Islam ni? I don't understand. Ẹ wá bọ́ ta èpè rabati Làbíbù, àfa Làbíbù Olóṣùkà wèrè lórí ló bá bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè fún Fẹ́mi Adébáyọ̀. Àwọn èpè ribitiribi ní o. Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ní Fẹ́mi Adébáyọ̀. Kò research, kò béèrè lọ́wọ́ rẹ̀, kò béèrè. Fíìmù yìí, number one, kò tí ì jáde. Ó lè Làbíbù Olóṣùkà lè wọ inú inbox lọ bá Fẹ́mi Adébáyọ̀ kó béèrè, "Ah, Fẹ́mi, báwo ni? Ṣé ọmọ ìlú kan ló ṣàlẹ̀? Ṣé wo ló produce eré yìí ni àbí irú èwo lélẹ̀?" Àbó torí mùsùlùmí ní lọ́rùn Fẹ́mi Adébáyọ̀, wàá béèrè ẹ̀rọ lọ́wọ́ ẹ̀, wàá engage ẹ̀, wàá béèrè. No, Làbíbù Olóṣùkà lórí kò ṣe yẹ ó kọ̀. And that is the typical way táwọn mùsùlùmí nílẹ̀ káàrọ̀ òjíire, ṣé mo pé mi ò generalize, èyí tó wà nílẹ̀ káàrọ̀ òjíire láàrin ara wa ni mò ń sọ, torí tí máa ní pé kí n kó gbogbo àgbáńlá ayé àbí gbogbo Nàìjíríà, ẹ lè máa bọ́ta pé rárá o, we don't do like that in the east o, we don't do like that in the north. Uh-uh. Break it down. If you notice me, I don't normally use to, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ tó ti pa àwọn èèyàn pọ̀, mi ò kí ń fẹ́ máa generalize ẹ̀. Mo máa ń break it down sílẹ̀ káàrọ̀ òjíire ni. Mo máa ń break it down torí bá a ṣe ń ṣe bí èèwọ̀ bòmíì. Ọmọ Yorùbá ni mí, Tẹ bá rí àwọn èpè tí àáfàá yìí tó ń gbé Fẹ́mi Adébáyọ̀ ṣe, àwọn èpè tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣe mistakenly fetí kọ́, èpè tí ọ̀rọ̀ èpè tí èèyàn gbọ́dọ̀ fi etí kọ́, àwọn èpè orí burúkú ló bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ Fẹ́mi Adébáyọ̀ ṣe. Mùsùlùmí ẹgbẹ́ ni o, nítorí ẹ̀sìn òun ni o, because of religion o. Fíìmù ẹ ò tí ì jáde o, Fẹ́mi kọ́ ló ní o. Bó bá tiẹ̀ jẹ́ pé Fẹ́mi ló ní iná, mùsùlùmí tó mùsùlùmí, o ò lè take it easy kó research, kó béèrè, kó bá a sọ̀rọ̀. Ó wá bọ́ ta ìgbà tó wá sọ̀rọ̀, tó wá ṣépè fún ọmọ ọlọ́mọ tán, tó wá lọ find out pàkójẹ wá rí bẹ́ẹ̀ o. Ó wá bọ́ta, ó wá ń ṣe apology pé kó má bínú. Ìwọ ọmọ áńgẹ́lì tó ti kọjá nígbà tó wá ìpè fún ọmọ ọlọ́mọ, ṣé ìwọ ọmọ áńgẹ́lì tó kọjá ní ìgbà yẹn tó ti bẹ́ẹ̀ ṣe ámì sí, tó yẹ pé ìpè yẹn máa dá padà sórí ìwọ àtàwọn ẹbí ẹ lórí ọmọ tó bá bí? Fẹ́mi Adébáyọ̀ tí Làbíìbù olóṣùkà wèrè lórí ó lè bí lọ́mọ ni o. Ǹjẹ́ Làbíìbù gbọ́dọ̀ ní irú Fẹ́mi Adébáyọ̀ lábúrò, àbí ní ọmọ tó fokó ara ẹ̀ bí, àbúlẹ̀gbọ́n, àbí nínú ẹbí, àbí pé ọ̀rẹ́ gan tó jẹ́ ọ̀rẹ́ tó nífẹ̀ẹ́ èèyàn dénúdénú? Ǹjẹ́ ìjọ gbọ́dọ̀ máa tó bá nírú Adébáyọ̀ yẹn lábúrò, lẹ́gbọ̀n, ní family, ní uncle, ní brother, ní whatever, ní friend, kó wá bọ́ta, kó wá máa fún ní àwọn èpè orí burúkú bẹ́ẹ̀ yẹn? Is that possible? Nítorí kíni? Nítorí ẹ̀sìn ni o, nítorí ẹ̀sìn Islam tí wọ́n mú wá bá wa, nítorí aṣọ téyìn Yorùbá mùsùlùmí ti categorize pé aṣọ mùsùlùmí nìyẹn àbí aṣọ Islam nìyẹn, tí ò ní kankan ṣe pẹ̀lú Islam, tí ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀, torí wọ́n ti múra bẹ́ẹ̀ yẹn ní gbogbo Middle East, ibi tó ti gbẹ́sìn wá fún yín way before kí wọ́n kẹ́sìn yẹn kán tó sọ ẹ̀sìn yẹn kalẹ̀ ni wọ́n ti múra bẹ́ẹ̀ níbẹ̀ o. Àwọn tó mẹ́sìn wá bá yín ò sọ fún yín pé àníkọ́ o, aṣọ Ìsìláàmù ní o, aṣọ mùsùlùmí nìkan ní o. Go to porn site, wọ́n múra, wọ́n ń wọṣọ náà tí wọ́n fi ń ṣe kíni, tó fi ń dó okó, tó fi ń dó òbò nínú blue film. Lọ sórí íńtánẹ́ẹ̀tì, lórí Google, kó lọ wo blue film. Àwọn tó wọ nìkọ́ tí wọ́n múra bí ẹlẹ́yà wà ń bẹ̀ ní blue film. O bọ́ síbẹ̀ yẹn kó lọ fún àwọn ẹni tó wọ aṣọ nìkan tó fi ń ṣe blue film, o bọ́ síbẹ̀ kó lọ para ẹ níbẹ̀. Tẹ́ bá láwọn èpè tó ń gbọ́mọ lọ́mọṣẹ́, ah, kíní kan kíní kan, nǹkan tó máa ṣe, nǹkan tó máa ṣá, ó bẹ̀rẹ̀ sí ní gbé Adébáyọ̀ ṣe pé bẹ́ẹ̀ ni wípé so ó ní agbára tó tó yẹn, òun nìyà ń jẹ àwọn family kí ẹ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Ah, ó ní agbára tó tó yẹn tó lè sọ sọ́mọ̀ kalẹ̀ nítorí ọmọlàkejì ẹ, nítorí mùsùlùmí bí ẹgbẹ́ ẹ, nítorí aṣọ nìkan kò ṣàkọ aṣọ nìkan tí ò ní mínì ẹ. Ó wá bẹ́, ó wá ṣépè, ó wá tún wá padà wá later pé òun fún wa ṣe apology, pé òun wá rí èpè yẹn lórí ẹ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe ní first, òun lè máa wá gbẹ̀yìn wá ṣe nígbà tí ò ní yìí mọ́ ẹ́. Bó bá tiẹ̀ wá jẹ́ pé Fẹ́mi Adébáyọ̀ is an actor, is an entertainer, is an àbí ṣó o fẹ́ wá ṣe èmi fún Fẹ́mi Adébáyọ̀ ni? Bó bá tiẹ̀ jẹ́ pé òun ló produce eré yẹn, bó bá tiẹ̀ pé òun ló kọ script yẹn, àbó òun ló kọ story yẹn, so Habib Lágbàjá olóṣùkà wèrè lórí mùsùlùmí ò mọ̀ wípé àwọn tó ń ṣe fíìmù, èmi tí mo produce fíìmù, ó lè má jẹ́ mi ni mo kọ fíìmù yẹn. You don't know that ipa àwọn writer ọ̀tọ̀, producers ọ̀tọ̀, directors ọ̀tọ̀, àwọn crew tó máa provide costumes, that is the clothes and everything tó máa lò, tó máa wọ̀ nínú fíìmù náà ọ̀tọ̀, àwọn tó máa produce location tó máa ya gbogbo fíìmù náà, gbogbo scene tó fẹ́ yà ọ̀tọ̀ làwọn tó ń ṣe. Ó wá bọ́ta, wá bẹ̀rẹ̀ sí ní ṣépè torí pé o ti rí èèyàn kan nínú fíìmù kan dọ̀tún mi pé òun ló ní ẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣá èpè, èpè orí burúkú. Is an actor, an entertainer. He can act in any movie. Ó bá bẹ̀rẹ̀ sí ní ṣépè, èpè orí burúkú, nítorí kíni o? Nítorí Ìsìláàmù ni o. Nítorí kíni? Ẹ̀yin tẹ́ bá sọ pé irọ́ ni, mùsùlùmí ò bá mùsùlùmí ẹgbẹ́ ìjà, eléyìí nǹkan mùsùlùmí ni o, mùsùlùmí tó mùsùlùmí ni o, nǹkan tó lè pè ní o, nítorí ẹ̀sìn ni o, ẹ̀sìn tí ò ràn o. Àwọn tó gbé ẹ̀sìn wá fún yín, wọ́n sọ fún yín pé nìkan o, ìgbà kan tẹ́ bá tẹ́lẹ́yìn tó wọ̀ pé kinní kan kí tó ṣe kan tó mọ́ o, according to you o, èpè ní kẹ́ ẹ máa gbéràn wọn ṣẹ́. Ǹjẹ́ wọ́n sọ bẹ́ẹ̀ fún yín? Ǹjẹ́ wà nínú ìwé tẹ́ ẹ gbé dání tẹ́ ẹ ní wọ́n jù látó sánmọ̀ wálẹ̀? Ǹjẹ́ wọ́n kọ́ ọ́nù rẹ̀?
Very disgraceful people. Islam ló ní problem pẹ̀lú gbogbo ẹ̀sìn tó wà láyé. Islam ni òun dẹ̀ ní peaceful religion. Eh? Àwọn Kérúbù and Seraph, ó ṣe ní láàánú wípé Kìrìsìtẹ́nì wa bọ́ta, wọ́n á máa fẹ́ máa kó wọ́n fẹ́ máa jàjà nítorí ẹ̀sìn. Is a disgrace. Ojú òtì yín. Àpótí ẹ̀rí wo lẹ̀ ń gbé kiri? Ẹ́ àpótí ẹ̀rí wo lẹ̀ ń gbé kiri? Oríyọmí, wọ́n gbé ẹjọ́ wá sí Àgídìgbò. Bàbá yẹn ní wípé ọmọ òun o, pẹ́pẹ́ sí o, ó fò ṣánlẹ̀, ó kú. Ọmọ yẹn fò ṣánlẹ̀, ọkùnrin ni ọmọ náà, kò ti rí ọmọdé 17 àbí 18 years, kó wá fò ṣánlẹ̀ kó kú lọ́sàn-án kan orúkọ. Nígbà tó máa ní kí ló pa, èèyàn kan sọ fún bàbá ọmọ náà wípé bàbá yẹn ní olójú orújọ́ bẹ́ẹ̀ pé wọ́n ní wípé ó fi ọwọ́ kan àpótí ẹ̀rí, which happens to ìyá tó bí pásítọ̀ yìí níyà ẹ̀ fẹ́. So pásítọ̀ tó ní ṣọ́ọ̀ṣì yìí, suppose church tápótí ẹ̀rí wà yìí, òun ni ọkọ ìyá tó bí ọmọ tán ní ó fòṣọ́lọ́ ìkú yìí. Ìyá yẹn fẹ́ pásítọ̀, ó fi bàbá ọmọ yẹn lẹ̀, ọmọ yẹn fòṣánlẹ̀, ó kú. Wọ́n ní kí ló pa? Wọ́n sọ fún bàbá pé èèyàn kan ní ṣọ́ọ̀ṣì ló sọ fún bàbá wípé ó torí pé ó lọ sí àpótí ẹ̀rí, ó lọ fọ́kàn lọ sí wípé òun ló pa, àpótí ẹ̀rí ló pa. Gbogbo ìlú yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pélé pásítọ̀ lórí àpótí ẹ̀rí. Kò ṣàpótí ẹ̀rí. Wọ́n ní ọmọ ṣí àpótí ẹ̀rí, ó fọwọ́ kan. Wọ́n ní ọmọ ó ṣí àpótí ẹ̀rí, ó fọwọ́ kan àpótí ẹ̀rí, ó ṣí, òun ló ṣe kí ni ọmọ yẹn kúnjọ́ kejì àbíjọ́ kẹta. Kí ló pa? Àpótí ẹ̀rí tó lọ fọwọ́ kàn ni òun ló pa. Kí ló wà nínú àpótí ẹ̀rí tó ń pààyàn? Ṣé tíyàn bá fọwọ́ kan àpótí ẹ̀rí, tíyàn bá ṣàpótí ẹ̀rí, ṣé èèyàn máa kú ni? Kí ló wà nínú rẹ̀? Ǹjẹ́ ó lè jẹ́ kó tó wà dangerous ni wọ́n wá gbé wá sí ibìkan ní ṣọ́ọ̀ṣì àlàpótí ẹ̀rí máa wà? Wọ́n wá gbé sínú church, táwọn ọmọ kéékèèké tí wọ́n dákan mọ́, àwọn babies tí wọ́n bá lọ ń ṣeré nínú church, tí wọ́n bá lọ mistakenly, tí ó sì àgbàlagbà ń bẹ̀, tí wọ́n bá lọ fi ọwọ́ kàn ń kọ́, ṣé bẹ́ẹ̀ wọ́n ṣe máa kú náà nìyẹn? Kí ló wà nínú àpótí ẹ̀rí tó wà dangerous téèyàn ń fọwọ́ kàn téèyàn ń kú? Is there anything like that in the Bible? Is there anything like that nígbà tí Mósè Orímọládé tó fẹ̀sìn sílẹ̀? Àbí kí ló wà nínú àpótí ẹ̀rí téèyàn máa fi ọwọ́ kàn, téèyàn máa ṣe fọwọ́ kàn sí, tó máa ṣe kí ni, tí èèyàn máa wá kú just like that? What is inside it? Everybody will want to know. Ọmọ ló kú yìí náà, ọmọ òun ló fò sọ́lẹ̀, òun ló kù. Ẹ̀mí mà ní odidi ènìyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, òun mà ló fò sọ́lẹ̀ tó kù, tí wọ́n dẹ̀ sọ fún ìwọ tó bí ọmọ náà wípé nǹkan báyìí báyìí lọ ní pé ó fọwọ́ kàn ló ṣí o, òun ló pa á o. Wípé wọ́n ṣe kí ni, wọ́n tẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ̀n yẹn, ìyá yẹn, ìyá ẹ̀ àti bàbá pásítọ̀ tó ní ṣọ́ọ̀ṣì tí ìyá ẹ̀ tó fẹ́ yá rẹ̀ bọ̀. Pásítọ̀ yẹn ò kì í ṣe bàbá tó bí ọmọ yìí ní ọmọ, ìyá ọmọ náà ni pásítọ̀ fẹ́. So bàbá ọmọ ni wọ́n sọ fún ìgbà tí yẹn béèrè ará ní ṣọ́ọ̀ṣì, wọ́n bẹ̀rẹ̀ náà sọ fún bàbá pé àpótí ẹ̀rí tó lọ fọwọ́ kàn tó ṣí, òun ló pa ọmọ náà. Ìpè tó bá fọwọ́ kan ṣàpótí ẹ̀rí, ìyẹn ṣe kí ni, ẹ̀jẹ̀ máa dry lára ènìyàn náà. Ah ah. Kí ló wà nínú àpótí ẹ̀rí tó ń dry ẹ̀jẹ̀ èèyàn tí èèyàn bá fọwọ́ kan ṣí? Kí ló wà nínú rẹ̀? Ṣé nǹkan tó dangerous wà nínú ẹ̀ ni? Bàbá ló gbẹ́rọ̀ wá ságídígbò gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ tó máa ń gbọ́. Ẹ̀yin ò tí ì rí àwọn cases mùsùlùmí, Alfa Nọ́jímù lẹ̀rọ̀. Ẹ ti gbẹgbẹ́ àáfàá Nọ́jímù lẹ̀rọ̀ lọ́jọ́ kìíní àná. Ṣé Oríyọmí ò open ni ẹ̀? Ṣé wọ́n gbọ́rọ̀ yẹn wá? Ṣé kò ń ṣe mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ nínú àáfàá Nọ́jímù lẹ̀rọ̀? Ṣé kò ń ṣe mùsùlùmí ẹgbẹ́ ẹ̀? Torí ẹ̀yin tẹ́ ń sọ wípé bóyá ó on purpose ṣe ni wọ́n ní kán lọ gbàpótí ẹ̀rí wá, because ọ̀rọ̀ tó ń gbé wá fún wípé bàbá ní àpótí ẹ̀rí ló pọ̀ mọ́ òun. Kí ló wà nínú àpótí ẹ̀rí tó ń pọ̀ wọn pásítọ̀? Pásítọ̀ ní kò sí kankan nú ẹ̀, ṣáà lè wo, ṣáà lè ṣí. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ lọ gbé àpótí ẹ̀rí wá láti fi wọn gbogbo ọmọ ẹ̀yin ọmọ Nàìjíríà wípé báyìí báyìí o, ókè ẹṣin, kí ló wà nínú rẹ̀? Wọ́n ṣe kò sí kankan tó ṣe kíni, Nínú àwọn nǹkan tó wà nínú ẹ̀, kò sí kankan tó jẹ́ kíni tó jẹ́ pé èèyàn máa fọwọ́ kan tó máa gbẹ ẹ̀jẹ̀ mọ́yàn lára. Ó fi ṣe kíni? Ó fi exonerate ẹ̀yin Kìrìsìtẹ́nì Kérúbù Séráfù tẹ́ ń lo àpótí ẹ̀rí. Oríyọmí fi àpótí ẹ̀rí yẹn, ó fi exonerate yín ni. Ó wá ṣe ní láàánú pé ọpọlọ yín kú. Ó wá ṣe ní láàánú wípé ọpọlọ yín kú, because if you cannot deduce what Oriyomi did with this àpótí ẹ̀rí issue, that means there's something wrong with you. That means you are a dumb person. Ká ní pé Oríyọmí ò dá sọ̀rọ̀ yẹn láti lọ gbàpótí ẹ̀rí, láti lọ ṣe bóyá ṣe yẹn, wọ́n á ti sun ilé yẹn tó ń pè ní ṣọ́ọ̀ṣì, wọ́n á ti sun bàbá yẹn àtàpótí ẹ̀rí ẹ̀ tó gbé bẹ́ẹ̀, wọ́n á ti sun, àwọn èèyàn á ti sun. Tó bá ṣe wípé Oríyọmí, wọ́n gbọ́jọ́ wa sọ́dọ̀ Oríyọmí, ó ní kán lọ gbàpótí ẹ̀rí wá to calm the whole community tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, wọn ò bá ti dáná sun bàbá yẹn àtàpótí ẹ̀rí mọ́nú bẹ̀ yẹn, wọn ò bá ti sún mọ́ bẹ̀. Oríyọmí exonerate ẹ̀yin Kérúbù and Séráfù tẹ́ ń lo. Kò ṣe gbogbo Kérúbù and Séráfù ni wọ́n ń ṣe ọ̀rọ̀ àpótí ẹ̀rí kò ṣàpótí ẹ̀rí. Àwọn denomination kan wà nínú Kérúbù and Séráfù tó ń lo àpótí ẹ̀rí, fine, ṣùgbọ́n àpótí ẹ̀rí kò ń dry ẹ̀jẹ̀ ènìyàn gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ pé to clarify to the bàbá ọmọ tó gbọ́rọ̀ wá wípé àpótí ẹ̀rí kan ló pa ọmọ ẹ̀ o. Àpótí ẹ̀rí náà lélẹ́yìí o, àti ṣí o, àwa tá a ṣe nǹkan kan ò ṣe wá o, a rẹ̀ ti ṣí gbogbo nǹkan tó wà nínú ẹ̀, òun lélẹ́yìí o. Gbogbo nǹkan tó wà ní ìdẹ̀kẹ̀dẹ̀ kò ń ṣe nǹkan tó ń pààyàn, kò ń ṣe oògùn olóró, kò ń ṣe oògùn abẹnú gọ̀ǹgọ̀ ló wà nínú rẹ̀. So bàbá, kì í ṣàpótí ẹ̀rí ló pọ̀ mọ́ yín o. Àpótí ẹ̀rí tẹ́lẹ̀ ọmọ yín fọwọ́ kan tó dry ẹ̀jẹ̀ ẹ̀ ní ṣọ́ọ̀ṣì stepfather ẹ̀, òun rèé o. Àwa ti ṣí àti wọnú rẹ̀, nǹkan kan ṣàwa tá a ṣe, a dẹ̀ ti wọnú ẹ̀, kò sí kankan tó dangerous tó wà nínú ẹ̀ tó lè pààyàn, tó lè dry ẹ̀jẹ̀ ènìyàn. So bàbá, nǹkan tó pọ̀ mọ́ yín kọ́ lélẹ̀. Nǹkan tí Oríyọmí ṣe nìyẹn. Ó fi exonerate gbígbé wá, gbé àpótí wá sí kíní. Oríyọmí gbé gbogbo ẹ̀ wá tó exonerate bàbá yẹn, ìyẹn pásítọ̀ yẹn, tó exonerate pàtàkì ibẹ̀ tó lọ́rọ̀ yẹn ti ń di wàhálà lórí social media lórí àpótí ẹ̀rí kò ṣàpótí ẹ̀rí. Ó fi exonerate ẹ̀yin Kérúbù and Séráfù tẹ́ ń lo àpótí ẹ̀rí. Ó fi exonerate yín ni pé àpótí ẹ̀rí kò ń ṣe nǹkan tó ń pààyàn o. Ó fi exonerate yín ni. Ẹ̀yin wá bọ́ta, ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, ó ti jẹ́ tán, ó ti ṣe tán, ó ṣe lè gbá àpótí ẹ̀rí wá sínú studio. Ó ṣe ó máa gbé wá sínú studio. Tí ó bá gbé bẹ́ẹ̀ ni, á jẹ́ pé ó ń ṣe àbòsí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Islam àbí àáfàá wèrè kan àbú kinní kan ló ń gbé wá, ìmáàmù kan, bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣó wá di ọ̀rọ̀ ilé yìí? Kí ló ń jàpótí ẹ̀rí? Ẹ̀rọ rọ̀ sọ nǹkan tí wọ́n fi, kí ló ti ń pè, igi àti ìṣó kàn máa ní cupboard máa ní cupboard ní. Ó fi exonerate ẹ̀yin tẹ́ ń ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ àpótí ẹ̀rí ni pé kò sí nǹkan tó ń pààyàn nú rẹ̀. Nǹkan tó ń kọ sínú àpótí ẹ̀rí, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run pààyàn, ọ̀rọ̀ Ọlọ́run ló kọ́ nù ẹ̀. Kò sí kankan tó wà ní ètò dangerous tó lè dry ẹ̀jẹ̀ èèyàn pé kọ́mọ kú. So àpótí ẹ̀rí kan ló pọ̀ ọmọ yín, bàbá. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sun bẹ̀ yẹn níná. Ẹ wá rí yẹn sọ. Ó fi exonerate yín ni now. Ẹ wá bọ́ta, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe pé ìjà ẹ̀sìn ló ń jà, kí ó yẹ kó gbàpótí, ó máa gbàpò báwọn kò sí gbàpótí ẹ̀rí wa. Ẹni tó gbẹ́jọ́ wá fún sọ pápò nǹkan tó pọ̀ mọ́ òlélẹ̀, ó yá, lọ gbé nǹkan náà wá ká wò ó. Obviously he will, that is his job. Iṣẹ́ ẹ̀ nìyẹn, iṣẹ́ rẹ̀ nìyẹn. And apart from pé iṣẹ́ rẹ̀ nìyẹn, he did well to exonerate you people in Kérúbù and Séráfù. He literally exonerated you people, but ọpọlọ yín kú, ẹ rò ó débẹ̀, ẹ reason lọ sí area yẹn torí ọpọlọ orí yín kú. Ṣó ti yẹ yín? Torí ọpọlọ orí yín ó kú. Gbogbo èpè orí burúkú tẹ̀ ń ṣẹ́, gbogbo eléri tẹ̀ ń lérí, ẹ má fìjà aláìfọ́ lọ́hùn jà o. Ẹ tètè gbọ̀nà UK lọ, kẹ́ lọ bẹ́ orí Oríyọmí lọ́hùn kẹ́ni pé ó ń ka yín lára pé ń jà fẹ́sìn. Mi ìmọ̀ ọjọ́ tí Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ sí ní jà fẹ́sìn. Kìrìsìtẹ́nì máa ń fìjà lẹ̀ fọlọ́hun jà ní pọ́n ṣe àwọn mùsùlùmí tán ní problem lójoojúmọ́ táwọn máa gbóhùn wọn. Elé àtẹlẹ́ ń jà o, ìkíní kan kìnìkan ń jà o. Àlùfùlání àti Saheed Shittu, ọ̀rọ̀ wọn ṣì wà nílé ẹjọ́. Àlùfùlání wà ń bẹ, Akéwùgbà Góòdù náà, ọ̀rọ̀ ẹ̀ wà ní ilé ẹjọ́.
Mùsùlùmí sí mùsùlùmí ni o, torí ẹ̀sìn náà ni o. So tẹ́yìn ẹ̀yin Kérúbù and Seraphim, tẹ́yìn lápòtí ẹ̀rí, tẹ́yìn ṣépè fún Oríyọmí, tí ẹ̀ bá fìjálẹ̀ fọlọ́run kọ́ Ọlọ́run dá ṣe nǹkan ṣe ṣeṣẹ́ ọwọ́ rẹ̀. Tó bá jẹ́ wípé Oríyọmí da Ọlọ́run, tó bá ní pé bóyá ó ṣàbòsí Ọlọ́run lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí, kò ṣàpótí ẹ̀rí, ṣe bẹ́ẹ̀ jẹ́ kí Elédùmarè fúnra ẹ̀ kó ṣe kíni, kó dá Oríyọmí lẹ́jọ́ rẹ̀. So tẹ́ bá fẹ́ dúró de Elédùmarè o, tá a rí ọ̀rọ̀ ẹ̀ nínú nǹkan àpótí ẹ̀rí náà o, tí ò lè tó ń ṣe pé nǹkan tó lè pààyàn o, ẹ tètè wá lọ kẹ́ ẹ lọ bẹ́ orí rẹ̀ o, kẹ́ ẹ nítorí pé ó gbàpótí ẹ̀rí wá sínú stúdíò Àgídìgbò, kẹ́ ẹ ní pé orí yín burú, orí yín kú, kẹ́ ẹ ní orí yín ti ṣe kí ni, orí yín burú, orí yín kú. Bóyá ẹ̀yin ni mo kí ló ti ń pè tí wọ́n fún ní àpótí ẹ̀rí ní Zion, bóyá ìyẹn ni ẹ wàá ṣàlàyé rẹ̀, torí pé ọpọlọ yín kú. Gbogbo èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́ fún padà sórí yín. Elédùmarè gan ò ní dáhùn àdúrà yẹn bí kò ṣàbòsí yín, kò ṣàbòsí Christianity, kò ṣàbòsí Kérúbù and Seraphim. Ó exonerate yín ni pẹ̀lú àpótí ẹ̀rí yín, kẹ́ ẹ kórí burúkú sàn.